Ìbàdàn náà lórí kọ. Wọ́n ṣe tán, wọ́n lọ sọ́dọ̀ bàbá wa Aláké, wọ́n yọ àdá, wọ́n yọ ọ̀dẹ, wọ́n yọ ọ̀bẹ. Gbogbo fídíò yẹn wà lẹ̀. Ní ìsìnlẹ̀ wa fẹ́ sọ pé kò sí tó kàn yín pẹ̀lú Onítìrí. Ẹ̀yin lẹ plant Onítìrí sínú ẹ̀.
Ẹ́.
Ẹ̀yin lẹ gbónítìrí wá, ẹ̀yin lẹ gbà fún gbogbo wóróworó tó ń sọ níjọ́ tó bẹ̀rẹ̀ tó ní Abdulsalam ló bà lú jẹ́ olójé mọ́ pàbí mo ní wá. Tó o bá lóo mọ secret bàbá Abíọ́lá, MK Abíọ́lá, ṣó o fẹ́ tú di bàbá ń bàbá?
Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kò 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 ni mò ń jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ ìyá tó ti forí bẹ́ẹ̀? Ẹ̀ dẹ̀ máa forí bẹ́ẹ̀. Ó dà pé àsìkò ti tó. Òṣùwọ̀n ìyá Cassette, òṣùwọ̀n yín ti kún. Òṣùwọ̀n yín ti kún, ìyá Cassette. Ẹ má worry. Àsìkò tẹ́ máa mọ̀ wípé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń ṣẹnu ṣuṣuṣuṣu sí, àsìkò yẹn ti dé. Àbí kò tí ì yé yín báyìí? Àsìkò yẹn ti dé. Ẹ máa wo woman tó ti fọrùn rọ yìí o. Ìyá Cassette going to 70 tó yìí ń ṣiṣẹ́ bójú ojí mi. Mate ẹ wà ní Nàìjíríà tí wọ́n ń rán mọmọmọmọ wọn níṣẹ́. Nàìjíríà tó máa ń jà fún yẹn, kí ló dé? They dey forbid you make you carry your load go there. Pẹ̀lú èjì ẹ, ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu woman yìí. Anyway, nígbà tó pàdé àgbàlagbà lọ́nà tó ní kó yẹ ní làákàyè, ó mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni, ó mọ̀ bóyá ò sínwín ni láti kékeré, ó mọ̀ bóyá bábù làákàyè, bóyá ó dìdìrìn láti kékeré tó fi dàgbà ni. Ibo ló ti fẹ́ rí làákàyè? Because làákàyè kan ò lè wà nínú ọpọlọ ìyá Cassette kó máa lánú pa bí aláǹgbá kó máa pàdé. Ìyá Cassette, ẹ believe wípé kò sí anybody tó lè ṣe anything sí yín, wípé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ lórí social media, bífù kẹ́ mọ òtítọ́, especially Yorùbá Nation, ó jẹ́ movement tí ẹ hate. Nǹkan téèyàn ò bá dẹ̀ like, mi ì mọ béèyàn ṣe máa ń gbẹnu sí. Àti iye ọdún tẹ́ ti bẹ̀rẹ̀, tẹ́ ti ń gbógun ti movement ẹ ẹ a ìyá Cassette tó ti ń defend àwọn bòròró, àárí ẹ lọ́nà bòròró ọ̀rọ̀ ọ̀dọ́ náà tí ó takú sílùú onílùú ọ̀pọ̀lọ́. Ìyá Cassette ọ̀pọ̀lọ́ tó wábi tó tutù tó bá sí ìlú ẹ̀ ò ṣeé lọ. Àwọn bòròró tó ń defend láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò ṣeé, kò lè lọ́bẹ̀. Ó takú sílùú onílùú. A ní káwa ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, káwa náà build ilẹ̀ Yorùbá kó dàbí ìlú ibi tí àwa náà jọ wà, jọ wà ní Jámánì. Ìwọ tí ò bá mọ ibi tí ìyá Cassette wà, Germany tí mo wà yìí ló wà. Iṣẹ́ ẹ̀ ti tó, ìyá Cassette. Àsìkò tó o máa jẹgba ó ti dé báyìí. Mo fẹ́ kó o sá eré kàbàkàbà. Gbogbo àwọn tó bá mọ̀, both home and abroad, ìyá Cassette, mo fẹ́ kó o lọ máa contact wọn, torí abánidá wọn wọn ní bẹ́ẹ̀ débẹ̀. Ọlọ́run, ṣé ẹ rí orúkọ bàbá Akíntóyè àti Ìgbòho tẹ̀rọ ipẹ́ fẹ́ bàjẹ́ yẹn, torí pé wọ́n àwọn kan ń gbowó fún yín? Ní ìgbà tó bá ká ọwọ́ sẹ́yìn báyìí, tí àwọn nǹkan tó ò mọ̀ tó bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ ní láti answer ẹ̀, ìgbà yẹn wàá mọ alpha wípé kì í ṣe gbogbo nǹkan tó o bá rí lórí social media ló máa ṣẹnu ṣuṣuru sí. Even kan wá pè ẹ̀ kan sọ wípé ṣe nǹkan báyìí, wàá rò ó lẹ́ẹ̀mejì. Àbí kò yé yín? Ṣé o rí àyè rírí loneliness tó fẹ́ pa ẹ́ sílé, tí o ò ríṣẹ́, tó ò lẹ́bí, tó ò lára, tó kàn wá ṣáàyẹn? Àwa máa bá ẹ wá ṣe ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ìyá Cassette? Orí ọ̀kẹ́rẹ́ kókó wa láwo bàbá wí fọmọ ẹni agbọ́. Ká ní ní ọdún náà náà níbi a year plus ago tí ọmọbìnrin ti bẹ̀rẹ̀ wèrè, tí mo pariwo wípé woman yìí ò ní ẹni tí ẹ jẹ́ àdẹ̀yìn lẹ́yìn ẹ̀, kí gbogbo wa ká ti mọ òtítọ́, kẹ́ ẹ gba òtítọ́ nígbà náà, kẹ́ ẹ ti jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kẹ́ má máa fún ní support ni. There is possibility pé ibi tó tí madness tí wèrè ẹ̀ tó dé lónìí, ó possible kó má débẹ̀. Ṣùgbọ́n Yorùbá, kí ló dé tó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀tẹ̀ àtàbòsí la máa ń yàn láàyò? Even ká rí èèyàn, ká mọ òtítọ́ wípé inú igbó lẹni yẹn ń lọ, pé ẹ má tẹ̀lé lọ sínú igbó, ẹ sì fi ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀ kunkun. Ìgbà yẹn lẹ máa sọ, ẹ ṣe bẹ́ẹ̀ mi mo nira mi, ṣe bẹ́ẹ̀ mi ni mo ní kinní kan, nǹkan tó bá wù mí máa ṣe. Ẹ wá fọwọ́ kú kinní yẹn títí tí tó fi máa bàjẹ́. Tó bá wá bàjẹ́ tán, gbogbo everybody á wá fọwọ́ lẹ́rán báyìí, á wá máa wò. Àwa ní mọ ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ àbí báwo ló ṣe yẹ ká ṣe ṣàtúnṣe ẹ̀. Here we are. Gbogbo yín tá à ń pè nígbà náà, tí èmi ń pè pé ẹ padà lẹ́yìn woman yìí, she has nothing to offer. Woman yìí ti forí bẹ́ẹ̀, kò sí ni Irọ́ ẹni rọ́ ni ẹni ṣe ni dára ẹ ta ni láti máa control yín ẹ ta ni dára kò lè tú bàtà ẹsẹ̀ Dúpẹ́. Dúpẹ́, ṣé wọ́n lè bọ́ra ẹni débi tó ń bọ́ mi? Ó lè bọ́ mi. Bóyá lọ́jọ́ orí o lè jù mí lọ, o lè bí mi lọ́mọ àti ló máa jẹ́. Dúpẹ́, your game is over. Ìyá Kẹsẹ̀tì ó láwa làwa invite ẹ̀ wá. Èyà àwa làwa invite Dúpẹ́ wá. Gbogbo yín tẹ́ ẹ gbé Dúpẹ́ wá sínú movement yìí, gbogbo yín tẹ́ ẹ gbé Dúpẹ́ wá sí inú movement yìí, mo tún repeat ẹ̀, gbogbo yín tẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ tẹ́ ẹ gbé Dúpẹ́ wá sínú movement yìí, ẹlẹ́dàá gbogbo wàhálà tó fi ṣe ọmọ Adéyẹmọ àtẹlẹ́dàá bàbá Akíntóyè á bẹ̀rẹ̀ sí ní béèrè fún ẹ̀san nu ayé yín. Gbogbo yín tí ẹ padà mọ òtítọ́ pé Dúpẹ́ ya wèrè, gbogbo ohun tó ń sọ kò mọ́, ó ti ní àrùn ọpọlọ, tí ẹ sì ń fọwọ́ tì í lẹ́yìn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà yín, bí Dúpẹ́ bá ṣe ń ṣe ẹ̀sìn, ẹ̀yin náà mọ̀ ṣẹlẹ́yà tẹ̀lé lọ. Ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní ṣe kí ni, kò ní balẹ̀.
She was used.
Àwọn tó dẹ̀ ló náà kọ́ra wọn.
And those that used her, they know themselves.
Tọ́rọ bá mú.
If she's arrested, Once she's arrested, She will confess.
Bá ti rí mú. Yóò kà gan. Ẹ̀kọ́lẹ̀.
Write it down.
Yóò kà gan.
She will confess.
Ẹ̀mí Olúwa tọ̀ mí wá.
And the Spirit of the Lord came to me.
Olúwa ní ọmọ mi.
The Lord said, "My son,
Ohun tó ń fẹ́ ṣe lórí Yorùbá ò máa ṣe.
that what he wants to do concerning Yoruba race is going to do it."
Ẹ̀kọ́ tí mo fẹ́ sílẹ̀.
Write what I'm saying down.
Olúwa ní ohun tó ń fẹ́ ṣe
The Lord said what he wants to do
pẹ̀lú ọwọ́ agbára òun.
with his mighty hand that is going to surprise the world.
Ó máa ya ayé lẹ́nu. Yóò ya àwọn tó pera wọn ní politician jàtijàti wọn lẹ́nu.
To surprise even the politicians.
Yóò yà wọ́n lẹ́nu.
Will be surprised.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ẹ ẹ Olúwa dìde tì ọ́.
Some elders, they rise against you.
Àwọn àgbà láti north.
Some elders from the northern part of the country, they will rise against you.
Wọ́n máa dìde tì ọ́. Wọ́n máa dìde tì ọ́.
They will rise against you.
Olúwa ní wọ́n máa dìde tì ọ́.
The Lord said they will rise against you.
Ṣùgbọ́n ó kù ẹ́, ó kù ọgbọ́n ẹ.
But it's now left to you and your wisdom.
Olúwa sọ fún mi nìyẹn.
That's what the Lord told me.
Olúwa Ọlọ́run àmọ́
That's what the Lord of hosts told me.
Olúwa sọ fún mi nìyẹn.
That's what the Lord told me.
Praise the Lord.
Bí Olúwa bá ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, gẹ́gẹ́ bí Prophet Adébáyọ̀ ṣe sọ, Dúpẹ́, wọ́n ló ń sá kiri, so ìwọ lè sá kiri. Dúpẹ́, o lè sá pamọ́, wọ́n ló kúrò nínú Ìbàdàn, ìwọ lè máa hide kiri. Wo bí tí ayé ẹ bàjẹ́ dé. O ò lè rìn bó ṣe wù ẹ́, o ò lè ṣe bó ṣe wù ẹ́. O fẹ́ popular bíi ti bàbá Akíntóyè àbí o fẹ́ popular bíi ti Ìgbòho? Popular ẹlẹ́wọ̀n pẹ̀lẹ́, otí otẹ́ o ṣẹ̀sín àti wo àtàwọn entourage ẹ̀. Ṣé bóun lẹ́ ń gbọ́ tí Prophet Adébáyọ̀ ń sọ ẹ̀? Wọ́n ní kó o sá bí ajá ẹ bó bá wù kó sá títí kó sá eré fógún ọdún, ẹran Ògún ni ó padà jẹ́ ẹ̀, Ògún ni ó padà mẹ̀jẹ̀. Dúpẹ́, kò síbi tó o lè sá sí, kò sí àwọn organisation tó lè fọwọ́ tì ẹ́ lẹ́yìn, kó máa tì ẹ́ lẹ́yìn, kí wọ́n rò wípé kí ni wípé bí torí case tó wà ní court, àwọn wá gbogbo ọ̀nà láti dojú case, láti gbé case ẹ wálé wá sáyé ká lè gbàgbé ẹ̀. Òfútù fẹ́ tẹ̀. Tí mo bá sọ wípé iná jó lórí omi, ẹni dára lọ bá wa kérú ẹ̀ wá, alá máa gbá yín mú lọ́rùn ọwọ́. Ọ̀rọ̀ case Gani Adams àti Sunday Igboho, ó sì wà ní kóòtù o, ó dẹ̀ sì fresh, a dẹ̀ sì wà lórí ẹ̀. Ẹ túbọ̀ lọ mú another plan wá. Wọ́n náà sọ fún ẹ, gbogbo àwọn tó mọ̀ jù ẹ́ lọ, tí wọ́n jù ẹ́ lọ, tó lè ra ẹ́ paṣọ jẹ Gani, wọ́n ní wọ́n advice ẹ pé nǹkan tó ní kó lọ ṣe, lọ ṣe. Ilé ò gbúdọ̀ ga ju onírè lọ nílẹ̀ Yorùbá. Gbogbo Yorùbá ló fohùn papọ̀, kì í ṣe ọmọ Adéyẹmọ nìkan, wípé ohun tí wọ́n fẹ́ kó o ṣe leléyìí. Ìwọ wá sọ wípé kó má worry, ìwọ ti ní plan sílẹ̀. Mo ní à ń ṣe findings wa lọ́sẹ̀. This time around, kò sí pé wọ́n ní wọ́n pé kan a máa gbá yín mú lọ́rùn ọwọ́ sẹ́ẹ̀. Mi ò sì fẹ́ kí anybody kó bà case jẹ́ fọmọ Adéyẹmọ.
Wọ́n ní kó lọ ṣe nǹkan tí wọ́n ń demand. Onírọ́ kọ́ máa worry pé kọ́ máa wo bí game ṣe ń lọ, wípé ìwọ ní plan, àbọ̀dé plan ẹ òun ní nǹkan tó ní tìrí ṣe. Ok, ẹ ti rò wípé tó ní tìrí bá ti ṣe yẹn, ìyẹn la máa máa rán kiri. Wọ́n ti declare Dúpẹ́ wanted. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ gbé property fún, ẹ̀yin ìyá òfò àtàdánù kan ní UK tẹ́ ẹ lọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà kúrò UK torí Dúpẹ́, ó fẹ́ lọ ṣàdélé. Wọ́n wà Nàìjíríà sí yìí o. Àwọn ìyá olóbùkú, àwọn ìyá òfò, àwọn ìyá túlétúlé, ojú tì yín, ojú tì yín. Ṣe fẹ́ gbọ́? Ṣe ìmọ̀ pé àwọn ìyá yẹn sì sọ wípé sẹ́ àwọn ti gba orílẹ̀-èdè? Ẹ jọ, ẹ máa kú papọ̀ pẹ̀lú Dúpẹ́ ni, ẹ máa jẹrà pẹ̀lú Dúpẹ́ ni. Láti ọ̀dọ̀ tèmi dára ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́kù pẹ̀lú Dúpẹ́, lórúkọ Jésù, ẹ̀ ní bọ́nù gbèkún Dúpẹ́, ibi tẹ́ ẹ máa kú sí nìyẹn. T' anybody bá sọ fún yín pé gbogbo àwọn tí Dúpẹ́ ń lò ó fògùn mú wọn, wàláì babalá irọ́ ni. Kò sí ògùn kankan bí kankan tí Dúpẹ́ fi mẹ́ anybody. Ẹ jẹ́ ìṣàlàyé fún yín nǹkan tó mú wọn tó ba tiwọn jẹ́. Lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ ẹnu Dúpẹ́, gbogbo nǹkan tí Dúpẹ́ ń sọ, tó ń janu bó ṣe ń janu fún wọn, wọ́n believe ẹ̀. Ẹ mọ̀ pé tó bá ní pé Dúpẹ́ tọ̀ nǹkan lá láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi, ó máa tọ̀ nǹkan lá láti sọ̀rọ̀ kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó lè máa tà, kó lè máa dùn létí àwọn èèyàn. Yes, ìyẹn wà bẹ́ẹ̀, ìyẹn nǹkan kékeré ni. Ṣùgbọ́n wípé bí yóò wá ní special oògùn kan, agbára kan tó fi mú yín tẹ́ fi ń tẹ̀lé gbọ́gbọ́gbọ́, rárá. Ṣé ẹ rí gbogbo wọn tó wá kù tán kù pẹ̀lú Dúpẹ́ nísìn? Wọ́n tẹ̀lé Dúpẹ́ nítorí wọ́n believe pé ó ní connection. Dúpẹ́ ń jánu fún wọn pé ó ní connection àgbáyé, ó ní connection this, òun ti ní nígbà ayé Abíọ́lá. Wọ́n àwọn tó ń tẹ̀lé yẹn, wọ́n fẹ́ wà connected both home and abroad. Nǹkan tó ń fẹ́ ìyẹn nǹkan ìkejì. Ìkẹta, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n believe pé wọ́n á rí post bí Dúpẹ́ ṣe ń jánu. Torí post, báwọn ò bá síbẹ̀, wọ́n á fọmọ wọn síbẹ̀. Àwọn nǹkan tó mú wọn tó fi ń tẹ̀lé nìyẹn tó ń ṣe dá. Even lára àwọn tí wọ́n bà property wọn jẹ́, wọ́n sì tún yìí sọ wípé ẹ tí ì mọ̀ ọ̀ràn tẹ́ dá, ẹ ò tí ì ṣe kí ni, ẹ ò tí ì mọ ọ̀ràn tí ẹ dá, torí pé láìpẹ́ láì jìnnà, gbogbo yín tẹ́ wà lábúrò tẹ́ tẹ̀lé Dúpẹ́, ẹ gbọ́ gbàásgbòs. Eré lẹ rò pé, eré lẹ rò pé tí government ẹ bá wa wo kinní yìí o, tẹ́ ẹ bá lẹ̀ ń wá Dúpẹ́, nǹkan kékeré ni o. Ẹ lọ gbé ìyá Kogi náà. Ìyá Kogi wà lára àwọn tó pinlẹ̀ṣẹ̀ àwọn tó wà ń bí yìí. Ṣé ẹ nírọ́ ni mo pa ni? Ṣé ti gbàgbé fídíò ìyá Kogi? Left, right, to the right, to the left, to the middle, attention. Ìyá Kẹsẹ̀tì, ìyá Kẹsẹ̀tì wèrè, ó yá, wá gbọ́.
Pay attention. If I say break to the left, march time, left, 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 right, left, right, left, right, forward march, down, right, right, backward march, backward march, backward march, backward o, ẹ má tán o.
Bí a tọ́ lu bí apara yín, olùwàsá kò wọ́n bí
Backward march, backward march. Praise halt.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Governor Mákindé of Ọ̀yọ́ State, tí ẹ bá sọ wípé ẹ̀ ń wá Dúpẹ́, tẹ bá lẹ̀ ń wá, ẹ̀ mọbi tó wá èdè sí, àwọn kan wà tẹ bá gbé wọn á wá Dúpẹ́ jáde. Ṣe rí woman tó ń pe attention nu fídíò tẹ̀wọ̀ tán, lára àwọn ìsọ̀gbé ẹni tí wọ́n dúró tì gbagbagba, kò sí nǹkan tí Dúpẹ́ ń ṣe tí ìyá Kogi tí ò mọ̀ sí. Ah, kí ni mo tẹ̀ sọ? Ìyá Kẹsẹ̀tì gan mọ̀ sí i. Ìyá Kẹsẹ̀tì, èèyàn ìyá èèyàn Dúpẹ́ Onítìrí ni. Ẹ jọ, Governor Mákindé, ìyá Kẹsẹ̀tì mọ̀ nípa nǹkan tí
Straight to the left, march time, round, left, left,
Dúpẹ́ àti ìyá Kogi tí wọ́n plan. Àwọn Democratic Republic of the Yorùbá dry ẹ̀yọ́ lára wọn, wọ́n pè kan ní ìyá Kẹsẹ̀tì, ó wà ní Germany bíi. Àwa máa bá yín wá àdírẹ́sì ẹ̀, telephone number, everything, a máa bá yín gbé jáde tẹ bá nídìí ẹ̀. Orúkọ ìyá Kẹsẹ̀tì ni ó máa ń dé sàbákà bíi méjì papọ̀. Ìyá Kẹsẹ̀tì kan lára àwọn ọmọ Dúpẹ́ ní.
Ìyá Kẹsẹ̀tì ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. Yes, àṣírí tú. Ìyá Kẹsẹ̀tì ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ ni, ọmọ Bàtálá, ó wà ní UK, ní London ó wà, ó ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. Tẹ́ ẹ bá ti mú ọmọ Bàtálá, tẹ́ mú ìyá Kẹsẹ̀tì, tẹ́ mú ìyá Kogi àti gbogbo wọn yìí, wọ́n wá Dúpẹ́ jáde fún yín. Wọ́n ń ṣiṣẹ́ fún kéré o. Ọmọ Bàtálá, ìyá Kẹsẹ̀tì, ọmọ Bàtálá, ó wà ní London ní UK. Ìyá Kẹsẹ̀tì, ó wà ní Germany bí ó ń ṣiṣẹ́ fún àwọn méjèèjì. Wọ́n ń ṣiṣẹ́ fún tani? Fún Dúpẹ́ Onítìrí. Wọ́n mọ ibi tí Dúpẹ́ wà. Yes, wọ́n mọ ibi tí Dúpẹ́ wà. Ẹ lọ gbé àwọn méjèèjì. Queen B, olóhùn jẹ́ Queen B, ó ti ta mọ́tò rí nígbà kan, ó wà lamẹ́ríkà, gbogbo family ẹ̀ wà bẹ́ẹ̀, ó wà lára wọn. Florence Àjàkáyé, ó wà bẹ́ẹ̀. Wọ́n àwọn kan tún pọ̀, orúkọ wọn, list wọn, wọ́n ti fún mi, wọ́n wà ní France. Tá a bá dójú àgbàgàdì, a máa pè jáde. Àwọn tó fún mi ní list yẹn ní kí n má tí ì dárúkọ, ṣùgbọ́n wọ́n fún mi ní oore ọ̀fẹ́, wọ́n ní mo lè dárúkọ Franco ní France. Wọ́n lòun gangan ní power house inú dry igi lẹ́yìn ọgbà, brain box Dúpẹ́. Wọ́n ní Franco yẹn ni ó wà ní France, adẹ̀sí ń ṣiṣẹ́ yẹn lọ. Ìyá Kẹsẹ̀t àti ọmọ Bàtálá, wọ́n ń ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọmọ Bàtálá àti ìyá Kẹsẹ̀tì, ọmọọṣẹ́ Dúpẹ́ Onítìrí ni. Connection rèé, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn OPC. A dẹ̀ ń gbọ́ fìrìnfìrìn pé àwọn ọmọ OPC, wọ́n wà involved pẹ̀lú kínní. Ṣùgbọ́n tẹ bá rò wípé ẹ wá gbé information kan jáde, ẹ wá fi da gbogbo kínní rú, rárá. Ìdí nìyẹn tí àwa yẹn ṣe dúró, tí à ń ṣe findings wa káàkiri. By the time tí gbogbo ẹ bá ti jáde tán, ẹ rí gbogbo ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ plan ilé láti strike nísìn, nítorí pé kí ni? Ṣé ẹ mọ̀ wípé ìgbà tí ṣe Sunday Ìgbòho lọ sí Nàìjíríà, tí wọ́n lọ sí màmá, ìgbà yẹn ni wọ́n fẹ́ ṣe kíní tó ṣe yìí tí mo bọ́ síta ta pariwo yẹn. Now, àti wípé ìgbà yẹn gan rèé, àwọn tọ́jọ́ wà, àwọn Gani, wọ́n believe yìí pé tó bá máa wá sí Nàìjíríà, wọ́n á gbé Ìgbòho, àbíkẹ́ wọ́n ló máa wá bí ẹlẹ́hàá àti oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí oríṣiríṣi, apá everybody jábọ́. Ìgbà tí case tún wá lọ náà, tó ti wà ní court, wọ́n ní àwọn èèyàn ti pè é wípé, "Gani, calm down, gbogbo ilẹ̀ Yorùbá ló ní interest nínú case, go outside and do the needful." Wọ́n ní Gani sọ pé kán lọ fọkàn balẹ̀, pé òun ní plan tóun plan lọ́wọ́, àbọ̀dé plan òun nìkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ṣì ní o, wọ́n ní ṣì ní information yẹn tó tẹ̀ mí lọ́wọ́. A sì ń ṣe findings wa, iṣẹ́ sì ń lọ, torí a fẹ́ gbá wọn mú lọ́rùn ọwọ́ báyìí. Ṣùgbọ́n dé ọmọ Bàtálá àti ìyá Kẹsẹ̀tì, Governor Mákindé, ọmọ Bàtálá wà ní London ní UK. Ẹ̀yin tẹ́ bá ní address ẹ̀, ẹ bá wa mú jáde. Ìyá Kẹsẹ̀tì ní Germany, èmi máa bá yín get address, telephone, every information máa bá yín get ẹ̀ jáde. Ó wà níbí, Germany ló wà, Germany la jọ ń gbé, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyá Kogi, lẹ rí fídíò yẹn, attention, he, attention, ah, attention, oh, òun náà wà bẹ́ẹ̀. Ṣe rí by the time tẹ́ kó gbogbo àwọn eléyìí, wọ́n máa wá Dúpẹ́ jáde, torí wọ́n ní Dúpẹ́ wà nìbàdàn, ó sì wà nìbàdàn. Dúpẹ́, wáyé ẹ̀ bó ṣe bàjẹ́ là á, kò ń ṣe ayé ẹnìkan ló bàjẹ́. Sórí ayé tiẹ̀ tó bàjẹ́ kékeré nítorí ó ti ń dìrọ̀lẹ́ fún ẹ. Sórí ayé àwọn ọmọ ẹ, ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ, èṣù yẹn ṣe ajé ẹ padà fẹnu gbó bí òdúpẹ́ ó kàn tí orí burúkú yẹn lẹ́gi mọ́ ẹ títí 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 títí. Owó tí wọ́n gbé fún ẹ, torí wọ́n ní bó ṣe máa ń ṣiṣẹ́ káàkiri, iṣẹ́ òfò tó ti yàn láàyò láti kékeré nìyẹn, eléyìí ló máa fi ṣàṣemọ́. I have told you, o ò ní ṣèmí ìmọ̀, ṣùgbọ́n gbogbo àkọsílẹ̀ pátápátá ṣe wá ráyé ẹ báyìí. Ayé àwọn ọmọ ẹ ló fi bàjẹ́, ló fi ṣe sacrifice fún. Kò sí nǹkan rẹ̀ kan táwọn ọmọ ẹ lè gbé tán lè gbé ṣe mọ́ nílẹ̀ Yorùbá. Àwa bá wọn fi tàn balẹ̀. Ó rò wípé gbogbo nǹkan tó ṣe, everybody wọn, wọ́n gbé sínú, wọ́n gbé síkùn. Ó dọjọ́ tọmọ ẹ bá ná wọ́n sí nǹkan rẹ̀ nílẹ̀ Yorùbá, ìjọ yẹn náà máa pàtàkì tí ọ̀ ẹ dúró. Kí ni mò ń sọ? Jamiu Abiola, ó ti bọ́ síta, ó dìnnà ẹ̀, ó tún ti wà lórí kíní jẹ́ lọ bẹ́ẹ̀. Tó ti rí ó ń rèé, ṣó ti rí ó kàn white, at least wàá ti máa rí. Ẹ jẹ́ sáré gbé ẹ débẹ̀. Jamiu Abiola's family not supporting Yoruba Nation agitators. Ẹ̀yin dry. Only I heard about that and I like almost all Nigerians. I didn't take her declaration seriously. I have never met her in my life, much less knowing her motives. But that is not what is important. Àwọn Abiola family, gbogbo ọmọ Abiola, wọn náà mọ̀ ẹ́ rí, wọn rí ẹ rí. Dúpẹ́, ayé ẹ bàjẹ́ ńlá. Ilé ògbà ọ̀nà ògbà níṣẹ́wé àìràgbà ẹgbà wá o. Onítìrí family fẹ́ kógun ja Nàìjíríà. Onítìrí family, máa bá mi kọ sí abẹ́ comment section. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ máa kọ síbi comment section. Onítìrí family náà fẹ́ dá iná sun Nàìjíríà, wọ́n fẹ́ kógun ja Nàìjíríà. Báyìí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, Onítìrí family fọwọ́ ti Dúpẹ́ Onítìrí lẹ́yìn, torí àwọn Abiola family ti bọ́ síta páwọn ò mọ̀ kankan nípa nǹkan tó ṣe. Àdẹ̀rẹ̀ anybody nínú Onítìrí family kí wọ́n bọ́ síta kan sọ̀rọ̀. So therefore, Onítìrí family wà lára àwọn tó ń ti Dúpẹ́ lẹ́yìn, tó ní kó lọ ṣe nǹkan tó ń ṣe. Bá mi kọ́ síbi comment section, Onítìrí family báyé jẹ́, wọ́n bọ̀rún ṣe jẹ́. Jamiu Abiola ó continue, ó ní, "My father had four official wives." Gbogbo ẹ̀yin olókùú tẹ̀tẹ̀lé, ẹ̀yin ìyá òfò àtàdánù ní France, US, ẹ̀yin ìyá òfò àtàdánù ní UK, ẹ̀yin ìyá wèrè, ẹ̀yin àwọn ìyá tó ti dàgbà ní tán ti wọ rẹ́ńtẹ́ o, tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní máa kú ní ìlú London. Bóyá wọ́n sọ fún yín pé bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ dọjọ́ alẹ́, gbogbo iṣẹ́ tẹ́ bá fòwúrọ̀ yín ṣe, kẹ́ fọjọ́ alẹ́ dànù. Èpè ti jà yín. Ṣe ti gbọ́? Gbogbo yín tẹ̀ ń sátẹ̀lé Dúpẹ́ torí ẹ̀rù pé ó ti sọ fún yín, ó jánu fún yín pé òun ní connection through late Abiola, ìkíní kan kìnìkan. Àwọn ọmọ Abiola ti bọ́ síta o. "My father had four official wives in addition to women who are also known as his wives. That is the kind of man he was. He wanted to take care of as many people as possible." Wá gbọ́ ibi tí àwọn Abiola family ti deny ẹ̀ tiẹ̀ báyìí. Wọ́n ní, "I heard about that and like almost all Nigeria, I didn't take her declaration serious." Ó ní, "I have never met her in my life, much less knowing her motive." Àwọn ọmọ Abiola lílé lóko lẹ́yìn odi, wọ́n ti deny ẹ̀. Dúpẹ́. Àwọn ọmọ Abiola láwọn ò mọ̀ ẹ́ rí, wọn ò rí ẹ rí. Ẹ ti ẹ̀ dúró. Nígbà tán láwọn ò mọ̀ ẹ́ rí, wọn ò rí ẹ rí, wàláì, àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, Abiola kọ́ ló bí àwọn ọmọ àlè. Ẹ̀yin ọmọ Dúpẹ́, tí yín bá yín o, ẹ rí ìyá rere kó bí yín láyé. Kí ló dé tẹ lọ yọ̀yẹ́ òfò? Ìyá àjàgírà bùkà, ó bayé yín jẹ́. Ó kọ́kọ́ mú orí yín, ó fi rúgbó lọ, ó lọ kẹ́ yín. Ẹ ní bàbá, kò mọ bàbá tó bí yín torí wọ́n pọ̀ tó ń gorí ẹ̀, torí ẹ wọná. Ṣé ẹ wọná ni? Ẹ bá mi kọ síbi comment section. Ṣé àwọn ọmọ Dúpẹ́ wọná DNA test Abíọ́lá? Ẹni ṣé àwọn ọmọ Dúpẹ́ wọná? Ẹ wọná, ẹ laná ní gbàùgbà, kẹù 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 kẹù. Nígbà tó ní kọ́ lọ́ máa ṣe DNA test àwọn ọmọ Abíọ́lá Abíọ́lá, nígbà tó máa kó ṣó tiẹ̀ dédé ẹ̀ kò lè kó lọ́bẹ̀. Ìgbà tó ti mọ̀ ẹ́ pọ̀ máa laná kẹù kẹù kẹù. Ṣáwọn ọmọ tó láwọn ò mọ̀ ẹ́ rí ló wá pariwo, ìwọ ìyàwó Abíọ́lá, opó Abíọ́lá, get out of here, ọ̀dẹ̀. Ìyá kẹsẹ̀tì ẹ, ọmọ Olúwẹ̀rí àbí wèrè tó wà ní London, mi ìmọ̀ tó lóun jẹ́ ń bẹ̀ ẹ yo, wọ́n ń ṣiṣẹ́ fún Dúpẹ́. Àwọn ọmọ dry ni wọ́n. Wọ́n wà lára àwọn tó wà nínú Democratic Republic of the Yorùbá. Wọ́n wà nínú àwọn tó declare, tí Dúpẹ́ fi declare ní ọjọ́ tó declare ní last 2 weeks Saturday or so. Ẹ yo, ọmọ Olúwẹ̀rí, ọmọ Bàtálá, Ẹni Ọlá ló lóun jẹ́ Ẹni Ọlá. Ìyá kẹsẹ̀tì ó wà ní Germany, Ẹni Ọlá wà ní London. Ẹ̀yin tèmi, bó ṣe ń lọ nìyẹn. Ẹ bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé gan ni. Má gbàgbé láti bá mi thumb up on this particular video, sì bá mi share ẹ̀ síta. Ṣé o ti subscribe sórí YouTube channel? Má gbàgbé láti support brand mi. Ire o. Bàbá Akíntóyè àti Chief Sunday Adéyẹmọ, wọn ò mọ kankan nípa nǹkan tí Dúpẹ́ ṣe. Ẹ ló ń dùn yín pa deny wọn. Yes, àmọ́ kankan pa ẹ̀. Yẹ bá ti jù wá ló ń bá lọ. Nǹkan tójú ẹ fẹ́ rí òun ló ti rí, yóò dẹ̀ tí rí nǹkan kan bó ṣe máa máa wọ̀ tó máa máa sá kiri títí ọjọ́ ayé ẹ for the rest of your life, òun lórí yẹn.